Ìjà chairman NURTW Èkó ṣì ń lọ o, kò tí ì dúró o, láàrin MC Olúọmọ àti Tafa Sego. Ó ti wáá di ìjà ìgboro báyìí o. Ìjà ló tún bẹ́ sílẹ̀ yìí o láàrin àwọn ọmọ MC Olúọmọ àti ọmọlẹ́yìn Tafa Sego. Ẹ rí pé lèyí lágbára. Ìgbà wo nìsinmi máa tó wà láàrin àwọn onímọ́tò, láàrin àwọn NURTW tèkó? Nínú fọ́nrán yìí lẹ ti máa gbọ́ àwọn àṣírí oríṣiríṣiríṣi tí àwọn ọmọlẹ́yìn yìí ń tú nípa ara wọn. Ṣé mọ̀ pé níjọ́sí Legacy náà jáde tó tiẹ̀ ń jẹ́ kó múlẹ̀ pé ẹ wo, MC Olúọmọ ṣì ní chairman Èkó o, pé kí Tafa Sego kó sì di treasurer ẹ̀ mú, pé treasurer sì ní o, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń pè ní incoming chairman fún Èkó, tó sì jẹ́ wípé Tajudeen Baruwa ní kóòtù ní kó sì jẹ́ president àwọn NURTW. So ló wá ń sọ ńgbà yẹn pé ẹ wo, ẹ má máa kọ̀ sí wàhálà, kẹ má máa kọ̀ sí wàhálà káàkiri láàrin àdúgbò, pé wàhálà àdúgbò gan ti ń wọ inú NURTW láàrin Tafa Sego àti MC Olúọmọ. Òun náà ni ìkan nínú àwọn ọmọlẹ́yìn Tafa Sego náà ti jáde báyìí o, láti wá tú àwọn àṣírí kan tó lágbára nípa Legacy. Ẹ wo ọ̀rọ̀ yìí kí ó lágbára, nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Ẹ gbọ́ ohun tó sọ nípa Legacy, ẹ gbọ́ ohun tó sọ nípa ohun tó ń lọ láàrin MC Olúọmọ àti Tafa Sego lórí ọ̀rọ̀ chairman NURTW fún ìlú Èkó. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ọba Akínlólú ti dá sí i. Èkó nítorí ẹ̀dá àdúségò nígbà tuntun yìí. Ìgbà òyìn ni kò bá wọn gbé, ìgbà òyìn ló gbé. Ó máa dùn fún gbogbo wa ni. Kí wàá kí ni problem ẹ? Kí ni problem ẹ? Fẹnu já wáyà, wọ́n ti bá yín dá sí i. Tó bá yín ta sọ̀mọ́ máa ta sí ẹ. Owó mi, my personal money, mo fi ń load, mo fi ṣe iye data.
Ó ti di wàhálà gidi gan.
Wọ́n tó ń gba 500,000 salary, ṣèbó owó tó hẹ́ndì yẹn ni? Ṣé 500,000 tó ń gbà yẹn lówó oṣù yẹn, ṣé ó fọmọ àdúgbò ọ̀pọ̀ ọmọ Ìjẹ̀ṣà inú ẹ̀ gbà, ṣé ó ṣe é ni? Yẹn mélòó ń jẹ́nu ọlá yín? Ẹ̀yin ọ̀gá NURTW, ẹ pè síta. Ọmọ mélòó ló employ, ló fix up sínú iṣẹ́ ọ̀kadà ni, márúwá ni, mọ́tò ni? Èèyàn mélòó ló lo agbára ẹ síbẹ̀ fún? Alágbára máa ti gọ̀ onímọ̀tara ẹni nìkan ò níṣẹ́ gidi lọ́wọ́, olóhùn bá wọn tàgbo oníwà àfàgò sáìsàn tó lè wò lọ́wọ́ bàbá ẹ̀. Ṣèbẹ́ iṣẹ́ bàbá ẹ̀ gbádùn. You are a madman. Bàbá oníbàbá wà bẹ́ẹ̀ yẹn, ìbínú bàbá yẹn fi ta lé yẹn dànù. Ọjọ́ ló mọ́ wálé fún bàbá yẹn rí. Sọpá àṣírí wà lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ. Àbí gbẹ̀yìn ìyá ẹ̀, ó fi márúwá pààyàn lórí bíríìjì náà, ó lọ gba one way. Fọ́ọ̀kì ẹ̀ wà ńlẹ̀, evidence wà ńlẹ̀. Àwọn yẹn láwọn ò ṣe case last one, wọn lòun ò ní gbà, wọn ní kó má gba one way mọ́. Èyí ló fi ránṣẹ́ láti abroad tó ló wà 20,000. Ọmọ mi tí mo ní dárúkú ẹ̀, wọ́n ti mọ̀ òyìnbó oníṣò kò ní ọjọ́ fún bí ẹni. Ọmọ mi is my boy, yes, ìṣó mélòó ni wọ́n mú aláta abroad gbàtà ẹ ṣáà ẹ dá àwọn kẹ lọ sí òkú ọmọ yẹn. Ṣé ayé gbàgbé ló pé ni? Àbí gbẹ̀yìn ìyá ẹ̀, àbí kò fi márúwá pààyàn? Wọn kọ́ ló lè kó ní márúwá ní kókó má wà mọ́. Akọ́ máa sọ̀rọ̀ jabla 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 jabla. Tá sí mi máa tá sí ẹ.
Ọ̀rọ̀ yìí ti wá lágbára gan o.
Sọ ẹni tí ń pa mi tó bá mọ̀.
Ó ti di wàhálà gidi gan.
Kọ́ pè mí àti ẹ máa defend. Ìwà tó wà lọ́wọ́ ẹ ó burú ju àlùbọ́sà ayù lọ, ó rùn ju irú pẹ̀tẹ̀ lọ. Ó dẹ̀ sọ ọdẹ títì lẹ́nu ẹ̀, ó dẹ̀ gbé ọ̀nìkan lọ́tọ́ kò tọ́yọ̀ sí lẹ́nu. Ọ̀gbẹ́ni, I dey for you. Ògbésẹ̀ tó ṣiṣẹ́ tí a dá ẹ lóhùn bí ọdún bíi márùn mẹ́fà sẹ́yìn yẹn, ṣòro bóyá kò sẹ́ tó mọ̀rọ̀ sọ. You just live and let go. A kò filẹ̀ ni. Èmi dẹ́dùn pé ò tí ì ta sí mi directly, pẹ̀lú ta sáwọn boss mi. Àwa náà rí NURTW ṣe látọdún yìí náà. 2014 tí bàbá gbẹ̀rẹ̀ ti gba federal finance, mo ti ń lé union ọ̀ fún mi náà. Johnson Park mi mo lọ dálẹ̀. O mọ̀rọ̀ tẹ pa, o mọ̀rọ̀ tó pa fún Mobi.
Ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí báyìí? Àfi kíjọba yáa tètè dá sọ́rọ̀ yìí o. Ìgbà wo làlàáfíà máa tó wà láàrin àwọn onímọ́tò? Irú ọ̀rọ̀ báyìí, àfi kí gbogbo àwọn lọ́gàálọ́gàá ní national level fún NURTW kó tètè dá sọ́rọ̀ yìí o, kí wọ́n pe gbogbo àwọn tó ń fa wàhálà láàrin wọn, torí ìrọ̀rùn igi náà ni ìrọ̀rùn ẹyẹ. Tálàáfíà bá wà láàrin àwọn onímọ́tò náà ni àlàáfíà máa wà fáwọn tó ń lo mọ́tò, àwọn tó ń lo public bus, tó ń lo public transportation, àwọn tó ń lọ síbi iṣẹ́. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín, like, share and follow us. Thanks for watching.